Ọ̀pọ̀ ẹja ló ń bẹ nínú ibú, ọ̀pọ̀ ènìyàn ló ń bẹ lókè èèpẹ̀, òrìṣà bí ìyá ò sí láyé o. Ìyá òkú ọ̀rọ̀ ọmọ, ẹ bá mi kí màmá mi, ìyá òkú ọ̀rọ̀ ọmọ. Àkàndá ẹ̀dá ni ìyá jẹ́ látọ̀dọ̀ Elédùmarè o. Ìyá òkú ọ̀rọ̀ ọmọ, ìyá làlá tẹ̀lé ẹni máyà, òun tún lẹ́lẹ́gbẹ́ àìsàsí o. Ìyá òkú ọ̀rọ̀ ọmọ, ají fojoojúmọ́ gbọ́ tọmọ rẹ̀ lọ́jọ́ ìjó, lọ́jọ́ àárẹ̀, lọ́jọ́ ìdùnnú, ṣubú láyọ̀ ọmọ. Ìyá òkú ọ̀rọ̀, ìyá làbá máa pè níyàwó Ìfábàrà, àgbọn mi regún, atọ́nilọ́nà bí iye kan ẹni, akọ́nilọ́gbọ́n, atọ́nisọ́nà làbá máa kẹ́ ò làbá máa bọ. Ìyá òkú ọ̀rọ̀ ọmọ. Ìyá níyá mi o, ìyá níyá mi o, òrìṣà bí ìyá ò sí láyé. Ìyá níyá mi, ìyá níyá mi, òrìṣà bí ìyá ò sí láyé, òrìṣà bí ìyá ò sí láyé o. Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Mo ń fi àsìkò yìí, mo fi ń wish gbogbo àwọn olólùfẹ́ mi happy Mother's Day. Mo ń fi àsìkò yìí kí gbogbo àwọn ìyá all over the world, àmọ́ pàtàkì, mo ń kí gbogbo àwọn abiamọ, nítorí pé abiamọ wà, abiagbá wà. Àwọn abiamọ tòótọ́, àwọn abiamọ ni wọn kì í fẹ́ kí abiamọ míì sunkún. Àwọn abiamọ ni wọn kì í wá ìṣubú ọmọ ẹlòmíì. Àwọn abiamọ ni wọn kì í yọ̀ sí ìṣubú ẹlòmíì. Àwọn abiamọ ni wọn kì í fẹ́ kí wọn fẹ́ rí omijé lójú abiamọ ìmíràn. Àwọn abiamọ ni wọn kì í fẹ́ ìṣubú ọmọ ẹlọ́mọ. Àwọn abiamọ ni wọ́n máa ń ní forgiving spirit. Àwọn abiamọ ni wọ́n máa ń sowọ́pọ̀ láti gbé èèyàn sókè, wọn kì í sowọ́pọ̀ láti bayé èèyàn jẹ́. Àwọn abiamọ ni wọn kì í sí níbi ìdí màdàrú. Àwọn abiamọ ni wọn kì í yọ̀ sí omijé ẹlòmíràn. Àwọn abiamọ ni wọn kì í yọ̀ sí ìṣubú ẹlòmíràn. Àwọn abiamọ ni wọ́n máa ń dàgbà, wọ́n máa ń gbárùkù tí wọ́n máa ń fi àgbájọwọ́, wọ́n máa fi ń gbé èèyàn sókè, wọn kì í fi àgbájọwọ́ rẹ èèyàn sílẹ̀. Àwọn abiamọ ni. Àwọn abiagba ló máa ń wá ìṣubú ọmọ lọ́mọ. Àwọn abiagba ló máa ń wá ìṣù ló máa ń yọ̀ sí ìdààmú onídààmú. Àwọn abiagba ni wọ́n máa ní ló jẹ́ wípé ibi tí wọ́n bá ti ń ṣe nǹkan màdàrú náà ti máa ń bá wọn. Àwọn abiagba nìyẹn. Gbogbo àwọn abiamọ, gbogbo àwọn tó fọ̀ sí category àwọn abiamọ, àwọn abiamọ tòótọ́, àwọn abiamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, àwọn abiamọ tí wọ́n máa ń fi ọ̀já tí wọ́n máa fi ń pọ̀ wọn tí ọ̀já inú wọn ò kí ń tú lẹ́yìn ọmọ, àwọn abiamọ tí wọ́n máa ń bọ́ ọmọ yó, àwọn abiamọ tí wọ́n máa ń bọ́, tí wọ́n máa ń tó máa ń nu ẹkún nù ní ojú ọmọ. Pàápàá mo kí ìyá mi, mo kí ìyá mi o, mo mà kí ìyá mi, ìyá Yínká, abiamọ tòótọ́, abiamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Mo kí yín nítorí ẹ bí mi sáyé. Mo kí yín nítorí pé ẹ fún mi ní opportunity láti live. Mo kí yín o, ìyá Yínká, nítorí pé ẹ fún mi ní opportunity láti lè breathe. Mo kí yín nítorí ẹ̀kọ́ tí ẹ kọ́ mi. Mo kí yín nítorí pé ẹ bí mi, ẹ tọ́ mi. Mo kí yín nítorí wípé ẹ ra ilé ayé gbé fún mi. Mo kí yín tó tilẹ̀ jẹ́ pé nígbà tẹ́ ẹ̀ ń ra ilé ayé gbé fún mi, ṣe ni mò ń jà, mò ń bínú, mò ń bínú, mò ń jà, mo kàn rí, mo kọpá mọ́nú mi mọ̀ wípé ìwà tẹ́ ẹ̀ ń rà, ìwà tẹ́ ẹ̀ ń wù sí ọmọ ọlọ́mọ, ẹ fi ń ra ayé gbé fún mi ni. Ìyeye Yínká, mo kí ẹ o, mo kí ẹ o, abiyamọ tòótọ́, mo kí ẹ o, ìyá Yínká, ìyá Yínká, mo kí yín o. Ọlọ́mọ káre o, àwẹ̀ mi, yèyé mi káre o jàre. Mo mọyún sọ ó dùṣù, mo mọyún tọ gẹ́dẹ́, èèmà sọjà kọ́ ìrọ̀mọ̀ ìrà. Yèyé Yínká ń káre o, ee má lọ mọ́ o, káre o, àwẹ̀ ọmọ lọ́fínládé ó máa káre o jàre. Ó mọyún sọ ó dùṣù, ó mọyún tọ gẹ́dẹ́, èèmọ̀ sọjà kọ́ ìrọ̀mọ̀ ìrà, máa lọ mọ́ ó káre o. Yèyé Yínká, mo kí yín, abiamọ tòótọ́, abiamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, abiamọ tó máa ń fẹ̀yìn pọnmọ, abiamọ lọ́jọ́ ìjà, abiamọ lọ́jọ́ ìṣòro.
Abiamọ tí kì í gbẹ́kún ọmọ rẹ̀ kó má ta tí wéré, abiamọ tí ń gbẹ́kún ọmọ rẹ̀, tí ń gbẹ́kún ọmọ lọ́mọ, abiamọ tí ń gbẹ́kún ọmọ lọ́mọ gan ju ọmọ ẹ̀ lọ. Ìyá Yínká, mo kí yín, mo kí yín o. Má lọ mọ ọmọ Lọ́fínládé, aya Àlàdé, mo kí yín, mo kí yín. Yèyé Yínká, mo kí yín níbikíbi tẹ́ bá wà, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, mo kí yín o. Ẹ jẹun apẹ́, ẹ dàgbà, ẹ dògbó, ẹ fi irun orí paró, ẹ fèrèkì jobì, ẹ fèrèkì jẹja tútù lórí ilẹ̀ yìí o. Ẹ wá ní bá wọn kúkú àwọ́kú. Oúnjẹ ọmọ tẹ́ ẹ ti ń jẹ yìí kò ní kan lẹ́nu yín. Ẹ túbọ̀ pẹ́pẹ́pẹ́pẹ́ bí ewé apẹ́. Ẹ ní dàgbà yà, ẹ ní dàgbà òṣì, ẹ ní dàgbà rédèrèdè. Ẹ wá ní dàgbà láti jẹ́ wàhálà àti bùkátà fún àwọn ọmọ tẹ́ bí. Gbogbo àwọn tó ti abẹ́ yín jáde tí ń ṣe ọmọ tẹ́ ẹ làkàkà yín bí ní àwọn ọmọ tí ẹ ti tọ́ náà, ní agbára Ọlọ́run, á ṣoríire, wọ́n á ṣoríire o. Gbogbo wọn náà lẹ́jọ́ máa jẹun wa ní agbára Ọlọ́run. Mo kí yín o, mo dúpẹ́ nítorí pé ẹ ra ayé gbé fún mi. Mo dúpẹ́ nítorí pé iṣẹ́ ọwọ́ yín, iṣẹ́ rere tẹ́ ẹ ṣe, ó ń tọ̀ mí lẹ́yìn. Ní gbogbo ibi tí mo bá rìn sí, gbogbo ẹ̀ ni mo ti ń rí iṣẹ́ ọwọ́ yín, mo ti ń rí rere tẹ́ ẹ ṣe sílẹ̀. Ẹ má dúró o, ẹ má dúró o. Mo dúpẹ́ pé ẹ tún fi rere kọ́ mi ní ṣíṣe. Mo dúpẹ́ ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ mi. Mo dúpẹ́ o, Yèyé Yínká. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o, Yèyé Yínká. Èlú o, ee, ayẹyẹ o wa, èlú o, ee o, ayẹyẹ o wa, má lọ mọ́. Ikú kò mọ̀ mọ̀ pọ́ ọmọ rẹ̀ súlẹ̀ ọkọ. Ikú kò mọ̀ mọ̀ pa Yínká súlẹ̀ ọkọ. Ó ti àpìtàn ìjà oúnjẹ, ó ti ń pìtàn ìjà òmu, ó ti ń fẹ́ sínú ìka ọmọ rẹ̀ abàrẹ̀ ayọ̀ o. Ẹ ìyá Yínká, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ mo tún fi àsìkò yìí kí gbogbo àwọn abiyamọ láyé. Lágbára Ọlọ́run, á jẹun ọmọ wa o. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ jẹ́ ká ṣiṣẹ́ eré lẹ̀ fún wa, fún àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká fi rere kọ́ àwọn ọmọ wa. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ tí àwọn ọmọ wa máa fi máa rí àánú gbà. Ẹ jẹ́ ká bá wọn jẹ́ abiyamọ, ẹ má jẹ́ ká jẹ́ abiagba. Ní àṣẹ Olódùmarè, ẹ bá ṣe ṣe ọdún yìí, á ṣe ọdún tó ń bọ̀ nínú ọlá, nínú ọlà, nínú ọlá, ọlá ńlá Olúwa, ní agbára Ọlọ́run. Ire o, ó dàbọ̀.